Unfortunate, ó jẹ́ ìyàlẹ́nu, ó jẹ́ nǹkan burúkú that the leadership of the town decided to sell the future of the unborn youth, unborn generation. When the Igbetitoro said they should not appoint, make someone come fi Bòròró jẹ oyè Adé of Fulani of Ìgbẹ́tì. Wọ́n decide láti lọ fi Bòròró jẹ oyè. Débi tó yẹ pé ńgbà táwọn Bòròró jẹ oyè tán, wọ́n yìnbọn láti alẹ́ yẹn títí di àárọ̀ ọjọ́ kejì. Tó bá jẹ́ pé ọmọ ìlú yìí, ọmọ Yorùbá ló yìnbọn tó gbébọn lọ́wọ́, inú sẹ́ẹ̀lì ọlọ́pàá ló máa wà báyìí o. Nítorí èlò, nítorí ₦5, maybe 150, 150,000, two cattles. Ẹ jẹ́ ká sọ pé torí màálù méjì, ẹ decide láti fi Bòròró jẹun. Aláwọ̀ ọmọ níbí Jamila, nítorí pé ó wa iṣu ẹ̀, mo fẹ́ kọ́ ọmọkùnrin yìí jìde kó náwó ẹ̀ sókè. Ó wa iṣu ẹ̀ sí etí àlà ẹ̀. Ẹni tó ń da màálù rẹ̀ lọ síbẹ̀, ó fi màálù jẹ iṣu ẹ̀, ó challenge màálù rẹ̀, Bòròró ẹ̀ dẹ̀ ṣa owó ẹ̀.
Sífìlà rẹ̀ ọ wà ń bí tẹ́lẹ̀ òde.
Bọ́lá sì ò ṣe kankan sí o.
Ọjọ́ tó ń sá bẹ́ẹ̀ bí.
Àwọn tẹ̀síṣẹ́ ìlú àwọn ò ṣe kankan sí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sí òkè kára níbi ilẹ̀ ilé Ṣeríkí, ọmọ ilé Ṣeríkí ni mí, ọmọ bàbá Onídìjì. They sold the whole land.
Sọ Yorùbá, sọ Yorùbá, sọ Yorùbá, sọ Yorùbá káyọ̀ gbọ́.
Bòròró are building estates. Ẹ wọ́n ní ọ̀rọ̀ sọ, àwọn olóyìnbó wọn sọ pé wọ́n ti tú àṣà bọ̀ ń sìn wà lájú ẹ̀ dáadáa ni o. Ẹ wo gbọ̀ngàn bí kábíyèsí wọn ṣe ń fi Bòròró joyè nìyẹn, bí kábíyèsí ṣe ń fún ọ láyè nìyẹn. Àdìlọ́ngọ̀ wọn tún kọjú ìjà sí palace àti kábíyèsí àtàwọn ọmọ ìlú. Mo wá àwọn sọ lónìí láwọn ọ̀dọ́ Ìgbẹ́tì, àwọn ọ̀dọ́ là ń sọ̀rọ̀, mo gbẹnu ọ̀dọ́ Ìgbẹ́tì sọ̀rọ̀ ní o. Nítorí ẹlẹ́sẹ̀ ní leadership Ìgbẹ́tì Tòrò tó serve between the palace, the traditional rulers and the community, the traditional rulers and the masses. It is what the community says that Ìgbẹ́tìtòrò will tell the palace. Àwọn community wọn sọ pé àwọn ò fẹ́ oyè yẹn, wọ́n sọ fún ààrẹ Ìgbẹ́tìtòrò àti àwọn ẹmẹ̀wà rẹ̀ wípé kó lọ sọ fún wọn o kí wọ́n má fi Bòròró jẹ oyè adé Fúlàní Ìgbẹ́tì. Wọ́n ní rárá, àwọn fẹ́ fi jẹ́ ni.
Wọ́n sì fi jẹ́.
Wọ́n rí bá fẹ̀, wọ́n dẹ̀ bí sáyẹn, wọ́n dẹ̀ lọ fi jẹ́. Àwọn wá sọ fún wọn sì pé mo máa sọ kí ni fún alága Ìgbẹ́tìtòrò kẹ́ ẹ má bínú. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọ̀dọ́ Ìgbẹ́tìtòrò, you have to have a heart like a lion. Kò ní àyà bí kìnìún, kò dẹ̀ ní agbára so you can be great in life. Mo ní palace lè pè mí kí n má dá palace lọ.
Bẹ́ẹ̀ni, ìlú náà ti
Ìjòyè lẹ́nu traditional ruler lẹ́nu mi kí n má dá lọ. Bọ́n sọ wọ́n pé ọmọ ẹgbẹ́ Ìgbẹ́tìtòrò ní pé kí n yọjú, máa yọjú síbẹ̀, máa lọ sọ tó wà nínú mi. Àwọn fẹ́ sọ fún àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ Ìgbẹ́tìtòrò, àwọn executive, pé kó tún bá padà lọ sọ́dọ̀ àwọn òjòyè àtọba wípé oyè tí wọ́n jẹ o, wọ́n ní láti reverse ẹ̀. Kí ìlú bá lè tòrò, kó bá lè níṣẹ́ fún gbogbo wa, fún ọmọ bíbí àti àwọn tó ń bọ̀ lẹ́yìn. We don't want violence in our town. And we apologize to the security agency that we put you people into a lot of stress. It is not violence, it's a peaceful rally.
Yes.
It's a peaceful one.
Of course.
Ẹ̀yin ọmọ Ìgbẹ́tì o! Ẹ̀yin ọmọ Ìgbẹ́tì o! Ṣẹ́rù ń bà wá ni. Ìgbẹ́.